Lórí ọ̀rọ̀ bàbá wa K1 The Ultimate àti onílù wọn tó ń jà ràìnràìn lórí ayélujára, mo rí wípé gbogbo àwọn tó pera wọn ní bloggers, kí n má sọ pé gbogbo àwọn, nítorí pé èmi náà jẹ́ kan nínú wọn, ṣùgbọ́n bẹ́ẹ̀mi ṣe máa ń dá sọ̀rọ̀ lórí ayélujára ó yàtọ̀ sí báwọn ṣe máa ń dá sọ̀rọ̀ lórí ayélujára. Mo rí wípé gbogbo àwọn tó pera wọn ní sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ayélujára, ó ṣe jẹ́ wípé eléyìí tó pọ̀ jù nínú yín, ẹ kì í fi ọpọlọ dá sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká torí wípé a rí owó lórí ayélujára, bẹ́ẹ̀ ni owó yẹn ti wá bò wá lójú, ẹ kò wá jẹ́ ká mọ bá a ṣe fẹ́ máa dá sọ̀rọ̀ mọ́. Kódà nítorí wípé tí àlọ́ bá lọ, àbọ̀ á bọ̀. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ lórí ayélujára, tòótọ́ lórí ayélujára, ọ̀rọ̀ tó bá ti gbé wá sí orí ayélujára, gbogbo ayé ti gbọ́ pátápátá. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó bá gbé ọ̀rọ̀ wá sórí ayélujára, tí èmi àti ìwọ tá a bá fẹ́ dá sí i, ẹ jẹ́ ká máa fi ọpọlọ dá sí i. Ọ̀rọ̀ tèmi àti ìwọ tá a bá sí ń bẹ̀, tí ò ṣẹlẹ̀ lójú èmi àti ìwọ, tá a bá fẹ́ dá sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀, àárín méjì báyìí ló yẹ ká wà. Nítorí pé kí ni ẹni tó gbé ọ̀rọ̀ wá sórí ayélujára, ẹ tó wá sọ tẹnu ẹ̀ lórí ayélujára, kò lè parọ́ mọ́ra ẹ. Àbí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tá a jọ ń wora wa yìí, ṣẹ́yìn lè parọ́ mọ́ra yín? Àbẹ́mi tí mo ń sọ̀rọ̀ yìí lè parọ́ mọ́ra mi? Ó làwọn Yorùbá ṣe sọ wípé ẹlẹ́jọ́ kò lè rojọ́ mọ́ra ẹ̀ láyéláyé. Èyí tó dùn tó dùn ibẹ̀ ló máa rò fún ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́, nítorí wípé kí ni kẹ́ ẹ lè dá láre. Nítorí pé tó bá ro eléyìí tí ò da abẹ̀, tó bá rò fún yín, ẹ máa dá lẹ́bi. Òun tó dẹ̀ gbẹ́jọ́ wá sórí ayélujára, ó ń fẹ́ kí wọ́n dá òun láre. Òun ló wá fi dífá fún àwa tí a pera wa ní sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ayélujára. Tí wọ́n bá gbé ẹjọ́ wá, tí èmi àti ìwọ ò bá ti sí ń bẹ̀, ẹ má jẹ́ ká máa dájọ́. Bẹ́ẹ̀ ni, because o ò sí ń bẹ̀. Nítorí pé kí ni ọ̀rọ̀ òkèèrè tí ò bá lékan á dì kan. Mo rí wípé gbogbo àwọn tó pera wọn ní bloggers lórí ayélujára yìí, ọ̀pọ̀ nínú wọn kò sọ́pọlọ lórí wọn. Wọn kì í mọ bọ́n ṣe ń dá sí ẹjọ́. Tó bá gbé ẹjọ́ wá sórí ayélujára, tó ò bá ti sí ńbẹ̀, tí ẹjọ́ yẹn tí ò ṣẹlẹ̀ lójú ẹ, o gbọ́dọ̀ mọ bó o ṣe máa dá sí i. Wàá wà láàrin méjì báyìí, confirm ni o. Nítorí wípé a rí wípé gbogbo àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ lórí ayélujára tí àwọn èèyàn máa ń dá sí, ẹ máa máa ṣe bí ẹni wípé ẹ wà ń bẹ̀ nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀. No, ẹjọ́ tó ò bá ti sí ń bẹ̀, ẹ o gbọ́dọ̀ wà láàrin méjì báyìí ni. O ò gbọ́dọ̀ máa dájọ́ yẹn bí ẹni wípé ó ṣojú ẹ. Ẹ má torí wípé ohun tí ẹ fẹ́ jẹ kẹ́ ẹ fi ba ohun tí ẹ fẹ́ jẹ́ kẹ́ ẹ fi bàjẹ́. Ẹ má torí wípé ẹ ń rí owó lórí ayélujára kẹ́ ẹ wá máa gbé ẹjọ́ aláre kẹ́ ẹ máa gbé fún ẹlẹ́bi, kẹ́ ẹ máa gbé ẹjọ́ ẹlẹ́bi kẹ́ ẹ máa gbé fún aláre. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló fa ọ̀rọ̀ tí mo ń sọ yìí? Ẹ wo ọ̀rọ̀ bàbá wa K1 The Ultimate tó ń jà rìnrìn káàkiri orí ayélujára àti onílù wọn, ṣé Àyànkúnlé náà ń pe máa yẹn tó bu làbáyìí. Mo rí bí àwọn èèyàn bí wọ́n ṣe dá sí ẹjọ́ yẹn. Àwọn kankan tiẹ̀ dá sí ẹjọ́ yẹn bí ẹni wípé wọ́n wà ńbẹ̀ nígbà tẹ́jọ́ yẹn ṣẹlẹ̀, nítorí wípé a rí wípé àwọn tó ń dá sí ẹjọ́ yẹn lórí ayélujára, eléyìí tó pọ̀ nínú wọn, wọ́n ń dá ẹjọ́ yẹn bí ẹni wípé wọ́n wà ńbẹ̀ Nígbà tí Àyànkúnlé tó jẹ́ onílù K1 The Ultimate tó ń bá Àyìndé Marshal tó ń bá lu ìlù, wọ́n ń dá ẹjọ́ yẹn bí ẹni wípé wọ́n wà ń bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Èmi ò sọ wípé Àyànkúnlé, ìyẹn onílù K1 The Ultimate, ó ń parọ́ o. Èmi ò dẹ̀ sọ wípé bàbá wa K1 The Ultimate àwọn náà ń sọ tòótọ́, nítorí wípé mi ò sí ń bẹ́ẹ̀, nítorí pé ọ̀rọ̀ òkèèrè ni, tí ò bá lẹ́kan á dì kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní bloggers, ẹ máa fọpọlọ dá sọ́rọ̀. Ẹ̀yin ti gbàgbé wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ wípé ẹlẹ́jọ́ ò ní rojọ́ mọ́ra ẹ̀. Eléyìí tó dùn tẹ́ fẹ́ gbọ́ òun ló máa rò fún yín so that kẹ́ ẹ lè dá láre. Nígbà tí onílù bàbá wa K1 The Ultimate tó jáde tó sọ tẹnu ẹ̀, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń dá bàbá wa Wàsíù Àyìndé, wọ́n ń dá bàbá yẹn, wọ́n ń dá lẹ́bi. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kẹ́ ẹ dá Wàsíù Àyìndé, kò yẹ kẹ́ ẹ dá lẹ́bi. Bẹ́ẹ̀ ni, nítorí wípé nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, èmi àti ẹ̀yin ò sí ń bẹ́ẹ̀. Ẹ̀yin ti gbàgbé wípé onílù bàbá wa K1 The Ultimate tó jáde síta tó ń sọ̀rọ̀ yìí, nínú gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá, kò jáde lẹ́nu ẹ̀ wípé K1 The Ultimate ó jẹun lówó oṣù, àbí nínú gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn sọ wípé o K1 The Ultimate o, ìyẹn Wàsíù Àyìndé, ó jẹun lówó oṣù, àbó kò fún, kò san salary fóun. Kò nínú gbogbo ọ̀rọ̀ tó sọ, kò sọ bẹ́ẹ̀. Kí ni nǹkan tí Àyìndé Wàsíù tó ṣe fún? Tòótọ́, láti jọ aláyé ti dáyé ni àwọn kan máa wà, wọ́n máa jẹ́ ọ̀gá, àwọn kan máa jẹ́ ọmọṣẹ́. Bẹ́ẹ̀ ni, láti jọ aláyé ti dáyé ni ọ̀gá ti máa ń sanwó fún ọmọṣẹ́. Nígbà tí Àyànkúnlé tó wà pẹ̀lú K1 The Ultimate, gbogbo ọdún tó lò pẹ̀lú K1 The Ultimate, ṣé K1 The Ultimate yẹn bàbá wa Wàsíù Àyìndé ṣó jẹ́ lówó oṣù? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí máa yẹn, ẹ jẹ́ kó jáde kó wá sọ ṣó jẹ́ lówó oṣù. Tí yóò bá ti jẹ́ lówó oṣù, kò sí nǹkan kan tí Àyìndé Wàsíù tó ṣe fún un. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn agreement ni, àbí? Nígbà tí mo jẹ́ ọ̀gá tí mo ń kọrin, ó ní bá a ṣe ń ta bá ti pa owó, ó ní bá a ṣe ń ṣíà owó. Nígbà tá a ti pa owó tí a dẹ̀ ṣíà owó bóyá ká ṣe ṣíà owó, ṣebí nǹkan tó bá wọ́n kálukú ló máa fi owó tiẹ̀ ṣe, àbí? Nígbà tí ó lo odidi 30 something years pẹ̀lú èèyàn tó dẹ̀ ń fún ẹ ní salary, àbí? Kì í ṣe pé bóyá ó jẹ́ lówó oṣù o. Ó wá di èní, ó wá jáde síta, ó wá ń sọ̀rọ̀ ẹni yẹn láburú. No, kò yẹ kó wá sọ̀rọ̀ ẹ̀ láburú. Tó bá tiẹ̀ jẹ́ wípé bí Àyànkúnlé, ìyẹn onílù K1 The Ultimate, bó ṣe jáde yìí, ó jáde síta fún gbogbo ayé wípé, ah, K1 The Ultimate o, nígbà tó ń wà lẹ́yìn ẹ̀ tó ń bá lùlù o, ó jẹun lówó báyìí báyìí o. Kò sí yẹn bẹ́ẹ̀. Gbogbo ọdún tó lò pẹ̀lú K1 The Ultimate, ó ń sanwó oṣù ń fún ẹ, àbí kò jẹ́ lówó oṣù ẹ? Kí wá ní nǹkan tó ṣe fún ẹ gangan? A fẹ́ mọ̀, nítorí wípé gbogbo ẹjọ́ tó tò kalẹ̀, I understand, ó gba passport yẹ, ó dó girlfriend yẹ. Mo máa ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká máa fi ọpọlọ tẹ̀ lọ́rọ̀. K1 The Ultimate star ni, àwọn ayé mọ̀, àbí? Ẹ̀yin ti gbàgbé wípé gbogbo obìnrin pátápátá ló fẹ́ fi ara ro star. Gbogbo àwọn èèyàn pátápátá ló fẹ́ kán rí àwọn pẹ̀lú olórin. Irú girlfriend ẹ̀ tó ń sọ wípé Àyìndé Wàsíù tó dóyìí, ẹ gbàgbé, ó lè jẹ́ girlfriend yẹn náà ló ṣe sí Wàsíù. Èmi ò sọ wípé bóyá ọ̀rọ̀ tó sọ yìí Bóyá tòótọ́ ni o, nítorí pé mi ò sí mẹ́. Bóyá tòótọ́ ni Àyìndé bá girlfriend ẹ̀ sùn, bóyá rọ́ ni, mi ò sí mẹ́. Ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, ó lè jẹ́ wípé girlfriend yẹn náà ló ṣe sí Wàsíù, nítorí pé star ni. Ṣe rí gbogbo ẹjọ́ tí máì tó wá tò níta yìí kò tó ẹjọ́ tó yẹ kí èmi àti ìwọ káwa máa sọ̀rọ̀ tí ò dá sí Àyìndé Wàsíù. No, nítorí pé èmi àti ìwọ ò sí ń bẹ́ẹ̀, àti pé gbogbo ẹjọ́ tó tò síta yìí létí èmi kò jẹ́ nǹkan kan. Ìdí ni wípé gbogbo ìgbà tó lò pẹ̀lú Àyìndé Wàsíù kò jẹ́ lówó oṣù, ó san salary ẹ̀ fún ẹ. Tó bá jẹ́ pé bó o ṣe jáde ń sìn o ló jẹ́ lówó oṣù ni o, ó ṣe nǹkan báyìí fún ẹ ni o, a máa mọ̀. Ṣùgbọ́n gbogbo ẹjọ́ tó tò jáde yìí, ẹjọ́ ìlara ni lójú èmi. Ẹjọ́ wípé ẹni tó ti ga, ẹ fẹ́ gbé ṣubú, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nínú gbogbo ọ̀rọ̀ tó sọ, èmi ò rí nǹkan kan ńlá kan kí n rí dìmú bẹ́ẹ̀. Ṣó wá jẹ́ ká wá máa torí àwọn ọ̀rọ̀ tó sọ yìí ká wá máa dá Wàsíù Àyìndé, ká máa dá lẹ́bi? Kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí wípé gbogbo ọ̀rọ̀ tó sọ, mi ò rí point kankan báyìí kí n rí dìmú bẹ́ẹ̀. A dẹ̀ tún gbọ́ lórí ayélujára, wọ́n ní Àyìndé Wàsíù ó bá girlfriend ẹ̀, ó bá sùn ní France. Orí ayélujára la ti gbọ́ o. Ẹ bá mi béèrè lọ́wọ́ Àyànkúnlé, ṣé ẹni tí Wàsíù bá sùn yẹn, girlfriend ẹ̀ tó bá sùn yẹn, ṣé ìyàwó ilé ẹ̀ ni? Ṣóun ló fẹ́ sílé lẹ́nìí? Ẹ má jẹ́ ká gbàgbé, ṣé ẹ mọ̀ wípé Àyànkúnlé yìí ọmọọṣẹ́ ni bàbá wa K1 The Ultimate, òun ló lórí àbí? Ẹ̀yin ò mọ̀ wípé ẹni tó bá jẹ́ star, tó jẹ́ ẹni tí àwọn ayé mọ̀, tó jẹ́ gbajúgbajà, gbogbo ayé ló fẹ́ súnmọ́rú èèyàn bẹ́ẹ̀. Ẹ̀yin ò mọ̀ wípé irú girlfriend ẹ̀ tó ń sọ yìí, tó ń sọ wípé Wàsíù Àyìndé bá sùn yìí, ó lè jẹ́rú girlfriend ẹ̀ yẹn náà ló ṣe sí bàbá yẹn. Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ irú girlfriend ẹ̀ yẹn ló gbé súnmọ́ bàbá yẹn, ló gbé súnmọ́ Àyìndé Màṣá, nítorí pé star ni, gbajúgbajà ni. Gbogbo ọ̀rọ̀ tó sọ yìí lójú èmi, èmi ò rí point ńlá kan ẹ̀, mi ò rí dìmú bẹ́ẹ̀. Ṣó wá jẹ́ ká wá máa torí àwọn ọ̀rọ̀ tó sọ yìí ká wá máa dá Wàsíù Àyìndé, ká máa dá lẹ́bi? Kò yẹ kó rí bẹ́ẹ̀.